Ibi o, ibi tí mo gbà kọjá làwọn kan gbà bẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán, tó ń dán kólá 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 lá bí ẹ̀yìn áyán, làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn, bàbá mi o, bàbá ńlá bàbá mi o, ló fi ṣàràfẹ́ mi, torí mo ra àánú gbà ní irú o, irú ìrírí. Jesus! Tí mo rí làwọn kan rí, ṣùgbọ́n is this not dollar? This is dollar. Eh, dollar ni hundred hundred dollar. Eh, dollar pọ̀. Eh, but irú jágbajàgba wo rè country? Kí làwọn èèyàn ń wá káàkiri? Eh, kí ló ń wá kiri téèyàn tó wá kó dọ́là sí síbí? Ìwọ Ọlọ́run, iṣẹ́ bọ́ iṣẹ́ oògùn ni mo máa ń gbọ́. Ẹ̀yin wá fi ẹ̀kọ́ sáàrin dollars, á wá jẹ́ ìṣẹ̀kọ́ ìṣe dollars. Irú temptation wo rè torí Ọlọ́run? Ah, ah. Táwọn kan máa ń wò mí báyìí, wọ́n á ní, "Daddy, ẹ máa lọ síbi tẹ́ ẹ̀ ń lọ." Ṣé wọn náà lè rí irú nǹkan báyìí kó o lọ síbi tó ń lọ, tó o lè lọ́rú ẹ̀? Los Angeles ni àbí Lọ́kọjà? Àwọn bàbá yín tó wà láyé gan, ebi ń pa wọ́n, ẹ fún wọn náírà. Ká má ti wàásù àwọn ìyá tẹ́ ẹ̀ fojú rí. Ẹ wá tẹ́ pẹpẹ dọ́là sí wa, dọ́là àtẹ̀kọ́ síwájú àwọn ìyá. Ṣán lè ṣẹ́ ni? Ṣán wọn bí tí wọ́n á ti ṣẹ́ ẹ́? Kí ni gbogbo eléyìí? Èmi ò lè lọ́rú ẹ̀ o. Tí n bá lọ́rú ẹ̀, tí n bá lọ́rú ẹ̀, kí n kán mi jẹ́ ní lè sùn. Àwọn àwò pé mo forí rélẹ̀, mo jẹ lọ. Ẹ́ ẹ irú ẹni tó fowó ilẹ̀ sí bíi ó sọ fún mi wípé kì í ṣe pé bóyá ó ní ìdí àìsíkì, ó lówó, kò ń ṣe pé ó broke. Ó kàn wò kó fẹ́ ṣe give away ni. Rétí ò ṣe give away yẹn kó bẹ́ẹ̀ látọ̀dọ̀ àwa bàbá. Ṣé èmi lẹ́tọ̀ sí àwọn bàbá? Àwọn bàbá ò lẹ́tọ̀ sí give away ni? Ká jìyà láyé, ká tún jìyà lọ́run.
Eh, Jehovah, it's mean.
Owó èbó ti wà tí n bá fi lè ṣe, ó kéré tán máa kọ́ cathedral márùn. Jesus! Hey! Yes! What? Yes! Hey! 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 Níbo? Ọjà wèrè. What? Hey! Mo ní o bá ń gbé. Bá ń gbé. Ìwà tàrí. Ẹ̀dọ̀. Yéé! Wọ́n lè máa embarrass ya obìnrin bìnrin. Níbo? Bá ń gbé. Yé! Ewọ́ rẹ̀! Táwọn lọ́mọ yìí gbọ́ ní dọ́bù. Kí ni yìí ọkàwé ńlẹ̀? Wọ́n lè owó ṣe wọ́n lè ẹ bá mú ẹ bá mú. Mo ní kó dúró, kò tí mẹ́rin tó ń bẹ̀ fà. Màá lé ìyá ẹ̀wọ̀ gbẹ́, màá lé yèyí ẹ̀wọ̀ gbẹ́. Ẹ́ irú bàjẹ́ burúkú wò lè? Kò ní sú mi, kò ní rẹ̀ mí. Kò ní rẹ̀ mí, kò ní sú mi. Ẹ káàsán màmá.
Ẹ káàsán o.
Ẹ jọ, obìnrin tó wọnú ilé ni mò ń béèrè.
Ilé wo ni?
Ọmọbìnrin tó wọnú ilé nìsín tó wọṣọ white nìsín, ó ní mò ń béèrè.
Ẹ ṣe tó wọṣọ funfun?
Ẹ tó wọṣọ white.
Èmi ṣínú.
Ìmísínú. Èwo ni wo ni ìmísí?
Ọmọ mi ni.
Ọmọ yín ni ìmísí. Ìyẹn ò kì í ṣe ìmísí. Ìmísí èrè nìyẹn. Àbí ìmí ṣubú dànù. Àbí ìmí gbéwiri. Ẹ pé ọmọ yín ìmísí tẹ ẹ tọ́kù wọlé nìsín. Ẹ pè jáde. Ó ti jà mí lólè. Màá jẹ́ gba owó mi. Ọmọ tí ẹ ṣe ń bàjẹ́ tó yìí. Àjọyọ̀ jẹ́ ń lé ẹ, ó ń lé ẹ, ọmọ tó ń lé ẹ fún. Ó tiẹ̀ wá bí kìtà ẹ pé àgbà tó ń lé mi, wọ́n lè ṣubú kọ́fẹ́ yín kọlẹ̀. Ẹ pé ọmọ yín jáde àbí kí n sùn léyìí.
Ọmọ mi kì í ṣolè, wòlíì ni.
Wòlíì lọmọ yín, kí wá lèmi, wòlíì mọ́, àbí mo jọ wẹ́dà? Ẹ pè jáde màmá ẹ̀, máa sun yín mọ́lẹ̀ o. Màmá máa sun yín mọ́lẹ̀ o. Máa sun yín mọ́lẹ̀, inú ń bí mi o. Ẹ pè jáde.
Ìmísí! Ìmísí! Ah, bàbá mi o. Ah, bàbá mi o. Bàbá mi o.
Elima! Elima! Kirikidu!
Kìrìkùdùnkù yẹn olóńgbà padà pa ẹ́ nìsín torí pé wàá kú. Bá ń gbé owó tó gbé.
Ó ti wà nú ẹ̀mí.
Gbé owó tó gbé jáde. Ó ṣe ní. Bá ń gbówó mi. Ìwà àbíta ni. Bá ń gbówó mi. À ń lù yá àtọmọ. Ẹ bá ń gbówó àwọn ìyá mi. Ọmọ yín gbówó ìyá mi. Bá ń gbówó ìyá mi. Gbówó ìyá mi tó gbé mi. Bá ń gbówó ìyá mi. Gbówó. Ẹ káàtọ̀ sá. Ẹ káàtọ̀. Ẹ káàtọ̀ sá. Irú nọ́sẹ̀sì wo nìyẹn? Bá ń gbówó mi. Ẹni kó máa gbówó mi. Mi ò fẹ́ gbọ́ anything. Ẹni kó máa gbé owó mi, mi ò gbọ́ anything. Ẹni kó gbé owó mi fún mi.
Don't injure
Irú rubbish wo ni?
Are you fine?
Màá wọnú lẹ́yìn, máa gbé owó yẹn jáde. Ẹni kó gbé owó mi jáde fún mi. Irú rubbish wo nìyẹn? Ah.
Àǹtí yìí làwa tiẹ̀ wá wá lọ sáré.
Ó lè níyì. Ó lè lélẹ́yìí. Nígbà tí orí pé ìyá mi gbé owó fún mi. Mo ti ń wọ́n owó yẹn tipẹ́tipẹ́. Owó tí ìyá mi jọ fún ó wà lọ́wọ́ ẹni kò fi jáde.
Àbí?
Ó ń gbàgbé jáde kan lówó àwọn ìyá mi. Ẹ kí ni?
Owó wo lẹ́yìn gbé àǹtí owó?
Ó lè òṣì. Sáré èlé. Èlímọ̀ tó sọ yẹn bí mi. Èlímọ̀ tó sọ yẹn bí mi. Èlímọ̀ tó sọ yẹn bí mi. Èlímọ̀ yẹn bí mi. Èlímọ̀ yẹn bí mi.
Ẹ ṣáà hold on.
Kí n hold on. Kí n hold on. Kí n hold on. Ẹni kò tó mi yẹn. Ẹni kò yẹ sọ èlímọ̀ yẹn. Èlímọ̀ ò dùn lẹ́nu olè.
Ó sọ̀rọ̀.
Ìgbà tí mò ń lọ, ẹ̀mí mọ́lẹ̀ fi hàn.
Máa wulẹ̀ sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ẹni kò gbé jáde.
Alẹ́ ní sùúrù.
Sùúrù tẹ ẹni kí ẹni kò gbé jáde.
Alẹ́ yẹn ní sùúrù nà. Ọ̀rọ̀ yìí máa níyànjú. Owó wọn wo lẹ́yìn gbé? Owó àwọn ìyá tó.
Mrs. Who? Tell you Mrs. That's the problem.
Ẹ ní sùúrù.
Wọ́n kọ́ Mrs. Agbábí àkàsà lọ sí tó owó màmá mi lọ ní báàgì yẹn.
Hello, sir.
ID wọ́n wà nú ẹ̀. Ó lè máa gbé ID mi.
Inú wo làwọn ti kówó? Inú wo làwọn ti kówó?
Now, Can you see?
Props ni.
Please introduce yourself to him.
I'm Director Asumi. Now, inú igbá táwọn ti kó owó yẹn, props, movie set la wà ń bẹ̀ yẹn. So a ṣì ń dúró àwọn actors wa kán wá bá wa act nǹkan tá à ń ṣe lọ́wọ́. La wá rí àwọn tó ń kówó tẹ́yìn náà sáré tẹ̀, àwa ti ẹ̀ rẹ́rìn-ín, a ti ń sáré tẹ̀lé yín káàkiri bó ṣe ń léra yín káàkiri.
Hey! Hey! What? Hey! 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 What? Hey! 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 Níbo? Ó yà wèrè. Hey! Hey!
Owó yẹn a fi ń ṣe fíìmù ní àwọn movie set.
Ṣé mo kọlà sẹ́ẹ̀kẹ́ ni? Do you think I'm daft? Please, I just came back from. I know what I'm. Please, I know what I'm saying. I just returned from America. I know orí mi pẹ́. Orí mi pẹ́. I know what I'm saying. Tọ́wọ́ ẹgbẹ́ fún máa gbáyàn ẹ lè gbà mí lórí owó ogún wa, ogún ìyá mi lówó yìí.
Àgbà ṣe fẹ́ rí àwọn báàgì wa
Let me see your ID. Let me see your ID. Let me know who you are.
Hold on, let me take over. Now, hold on. I am Mapoliko. I am educated, and I think you are educated, right? Now, we are actually on a movie set. We are trying to shoot a particular skit. That is what we do. He's my partner. He's my co-worker.
But dọ́là lówó yẹn, ẹni tó tẹ̀ ń ròyìn o.
Hold on.
Ẹni kò kọjá de, ó sàn, ó sàn, wọlé gbọ́ kó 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 ń dá tọ́tì mi, ó sàn, ó sàn, ó sàn, mo ṣẹ́jú orí ẹ̀ ni. Am I your mate? O táwọn ewu ni ó sàn, ìwọ ló sàn, ó sàn tó sàn, am I your mate?
Excuse me, sir.
Bàbá, fake dollar ni.
Fake
It's not real. That's why I keep saying hold on.
Ẹjọ́ kọjá èdè káwò.
Madam, ẹ lọ kó yẹn wá.
Lọ kó yẹn wá.
Ẹ lọ kó kí original.
Fake
Mo mọ ohun tí mò ń sọ, àgbàlagbà ni mí. Tí n bá dó, mo mọ ẹni tó gbà nígbà tí kí ìyá yín kówó fún yín báyìí wípé ọmọ mi bá mi kó dání pé ṣé ẹ ní jà torí ẹ̀.
Àwa la kó síbẹ̀. Àwa la kó síbẹ̀. This is it now.
Check it out.
Ṣé ẹ rí ni fake ni, kì í ṣe original. Àwa kàn kó síbẹ̀ pé in fact ẹ act ibẹ̀
That was great. That was great actually. That was great actually. In fact, we never expected it. That was great one. We achieved it.
I'm telling you. Sir, so the purpose Skit A máa post anytime from now.
The skit.
A dẹ̀ máa tag. Ẹ ṣé gan.
Can we take a picture with you, please?
Yeah,
Let's come together, please. It's a pleasure. It's a pleasure.
You acted so nice.
Ladies and gentlemen, it actually got us unaware, but no, no, no.
Thank you, thank you so much. Thank you so much, sir.
Ẹ ṣé gan sir.
Thank you so much, sir.
We tag you.
Ẹ wá.
Okay, you want to check it out?
Delete mi kúrò ńbẹ̀. Jọ jọ jọ, delete mi, delete mi.
Jesus Christ.
Orí ẹyà ẹ ṣì é, delete mi. Mi fẹ́ sọ̀rọ̀ burúkú. Delete mi, mi fẹ́ ríra mi nínú ẹ. Kílẹ̀ porúkọ yín lẹ́ẹ̀kan. Asunlẹ̀. Á padà fi yín ṣe àsun ni. Màá jẹ yín, màá jẹ yín, tó bá ṣe wọlé ẹ̀yin náà sùn dé yìí, màá máa kó yín jẹ. Màá gbọ́dọ̀ tó tọ́ fẹ́ gbọ́ fẹ́ fi kàn dààmú yín. Ẹ tag mi wò. Kí nìyẹn ò ní ta? Ẹ tag mi. Àwọn rubbish. Mo jẹ́ ti fẹsẹ̀ kọ́, mo ti fẹsẹ̀ kọ́ lórí ẹ̀yin. Ah, mo mọ̀ tí mo da bàtà sí. Ìwọ idiot yìí, a ní o jẹ́ àwò, jẹ́ àwò bóyá fake ni. Màá ti rí tipẹ́tipẹ́. Ó jẹ́ dààmú mi tó yìí. Ah, ìyà jẹ mí o. Ìyà jẹ mí o. Ìyà jẹ mí. Mama, mama, ẹ ní pure water?
Kò sí.
Kò sí water.
Lù mí tán.
Omi ẹ̀rọ, ṣẹ́ lómi ẹ̀rọ àbí kànga jẹ fọ́ jẹ fún mi?
Mi ò ní.
Ẹ ní kankan. Ah, Ọlọ́run, má jẹ́ n gbọ́ tó sùn. Ọlọ́run, má jẹ́ n gbọ́ tó sùn. Ó ṣe kí ni jáde. Ó pàkàtọ̀.